Ẹ̀yin ènìyàn wa gbogbo, ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi tí a sì ń gba ìtọ́ni rẹ̀. Fìtílà máa ń mú ooru wà nígbà òtútù, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó ń fún wa ní ìmọ́lẹ̀ nínú òkùnkùn. A máa fúnni láàyè láti rí ọ̀nà nínú òkùnkùn ni.
Bíbélì tilẹ̀ sọ fún wa wípé ọkàn wa lè jẹ́ fìtílà tí Ọlọ́run fi iná sí láti tan ìmọ́lẹ̀. Kí ni a wá lè ṣe tí fìtílà yìí bá bàjẹ́, tí a rún, tí a sì kó jọ síbì kan? Lónìí, olùṣọ́ àgùntàn ń kọ́ wa nípa agbára Ọlọ́run tí ń fún ọkàn ní òmìnira.
Lálẹ́ yìí, Olúwa nípasẹ̀ ohun èlò amọ̀ yìí, ó ń bá wa sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ tàbí òmìnira pátápátá kúrò lọ́wọ́ ìdè oníkọ̀ọ́ mẹ́ta, ìgbèkùn oníkọ̀ọ́ mẹ́ta. Kí ni tí ń de ènìyàn tó di ọwọ́ rẹ̀? Orílẹ̀ yìí ó lè rí ìgbèkùn ìdè kì í ṣe ìgbà tí ẹnìkan bá de ẹnìkan ní ẹsẹ̀, ó lè rí yẹn pa àmọ́ mọ̀dẹ́ni lẹ́sẹ̀ mọ́lẹ̀. Eléyìí tó di ara lásán nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọkàn tó bá di dídè, ẹ̀mí rẹ̀ tó di dídè, ọkàn rẹ̀ tó wà ní inú ìdè, nígbà tí ènìyàn tí ń jẹ́ ènìyàn nínú ọkùnrin tinú ẹ̀rọ tó ń ṣiṣẹ́ nínú ènìyàn gangan pé tó so èèyàn jẹ́ ènìyàn láti gbé gbèsè, láti ṣe àwọn nǹkan, láti gbé àti láti ṣe nǹkan tó tọ̀nà. Nígbà tí ẹ̀rọ ohun èlò inú yẹn tó wà nínú ìdè, tó wà nínú ìgbèkùn, ọkùnrin yìí ó dàbí ẹni pé ó jẹ́ aláìníláárí mọ́. Ṣùgbọ́n lálẹ́ yìí, Ọlọ́run ó ti wá láti sọ dòmìnira kúrò nínú ìdè oníkọ̀ọ́ mẹ́ta. Máa ka ọ̀rọ̀ Kristi fún yín, ó sì wí pé ọ̀run àti ayé yóò ré kọjá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Nínú Jòhánù orí 8 ẹsẹ̀ 32, ó wí pé Kristi ló sọ̀rọ̀ yìí o, ó ní ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Mo ń dúró de àmì rẹ. Ìwọ yóò sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wọ́ di òmìnira. Ẹ wo ẹsẹ̀ 36, 36, ó wí pé nítorí náà bí ọmọ Ọlọ́run, ẹni tó ní agbára tó wà ní gbogbo àgbáyé, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Ìwọ yóò di òmìnira nítòótọ́. Ẹ wò mí níbí, wojú mi lójúkorojú, tó kójú èmi àti tìrẹ ṣe kó pàdé, ó dòmìnira lálẹ́ yìí. Mo lò dòmìnira, ìwọ mò bá wí, ìwọ yóò di òmìnira. Nígbà tí Kristi tí ó bá kéde ọ̀rọ̀ rẹ̀, tó sọ̀rọ̀ rẹ̀, àwọn ènìyàn yẹn ní àwọn ọjọ́ mọ́nìgbàgbé, ọjọ́ ológo náà, ẹ wo ìhùwàsí wọn nínú Jòhánù orí 8 ẹsẹ̀ 33, wọ́n dá a lóhùn wípé ìró ọmọ Ábúráhámù ni àwa í ṣe. Mo mọ̀ pé wàá mi eléyìí tẹ́lẹ̀. Àwọn Júù wọ́n jinlẹ̀, wọ́n ga, wọ́n ọkàn wọn gbòòrò nínú ẹ̀sìn. Ohun gbogbo pátápátá tó bá tọ̀ wọ́n wá, wọ́n mọ́ padà láti lọ sínú ẹ̀sìn. Nítorí náà nígbà tí Jésù Kristi wá ń sọ fún wọn wípé yìí yóò mọ òtítọ́, wọ́n lérò wípé àwọn ti mọ òtítọ́ náà. Ohun tí wọ́n sì ń rò, wọ́n mọ òtítọ́ gẹ́gẹ́ bí Mósè ṣe ṣe ìkéde rẹ̀. Kí ni wọ́n ń rò? Wọ́n sọ pé àwọn mọ òtítọ́ nípa ohun tí Dáfídì kọ nínú orin Dáfídì. Wọ́n ti kà yẹn sórí, wọ́n ti mọ àkọ́sórí orin Dáfídì. Wọ́n wá lérò wípé a mọ òtítọ́, a mọ Káísáyà, mo ti ka Jeremáyà, mo ti ka Bíbélì lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹ̀yin ó mọ òtítọ́. Nítorí wọ́n rò pé àwọn mọ òtítọ́ o.
Mọ́ yàrá kankan láti sọ̀rọ̀. Ní sùúrù nígbà tí Kristi bá ń sọ̀rọ̀, tẹ́tí sí Ọlọ́run. Ó rán Kristi láti ọ̀run wá. Bí Mósè bá ti sọ gbogbo ohun tó yẹ láti ṣe ni, kí ni Kristi tó wá wá ṣe? Tí Dáfídì bá ti parí gbogbo iṣẹ́ yẹn ni, gbogbo tó yẹ kí wọ́n mọ̀, kí ni tí Kristi tó wá wá ṣe pẹ̀lú? Báwọn ẹ̀sìn Júù tàbí ẹ̀sìn tìrẹ tó bá ti sọ ohun gbogbo tó yẹ kó o mọ̀, tó ti sọ fún ọ, tó sì ti lè ṣe ni, Kristi bá ti wà. Ṣùgbọ́n Kristi wà, ẹni tó jẹ́ òtítọ́ fún ara rẹ̀, ó sì wí pé ẹ̀yin yóò mọ òtítọ́. Wọ́n sì dá lóhùn wípé irú ọmọ Ábúráhámù ni àwa yìí ṣe. Wọ́n sì sọ pé àwa kò tí ì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ẹ wo àwọn ẹlẹ́sìn yìí, ẹ wò bí wọ́n ṣe máa ń parọ́. Àwọn ẹlẹ́sìn, irọ́ ẹ̀sìn, ẹ wò bí wọ́n ṣe ń parọ́ nínú ẹ̀sìn. Irọ́ tó hàn kedere, irọ́ nípa ètò ẹ̀kọ́, irọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀. Báyìí wọ́n wà nínú ìgbèkùn ìdè nínú ilẹ̀ Egypt. Gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n ṣe ẹrú ní Egypt. Wọ́n jẹ́ ẹrú fún àwọn ará Syria. Gbogbo èèyàn ló mọ̀ eléyìí. Wọ́n ti wà nínú ìsìnrú sínú ẹ̀sìn wọn, sínú àìṣedéédéé wọn. Gbogbo èèyàn mọ̀ eléyìí. Ohun tí mo fẹ́ ṣe mi ò lè ṣe. Ohun tí n kò fẹ́ ṣe èyí gan ni tí mò ń ṣe. Wọ́n ti wà nínú ìdè ṣé àwọn ọ̀tá tẹ́lẹ̀. Wọ́n wá sọ wípé àwọn kò tí ì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Lónìí, má pa irọ́ ẹ̀sìn kankan, má fẹ̀sìn bojú níwájú Olúwa tó kọ́ Ọlọ́run mọ gbogbo rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá tó ní bẹ́ẹ̀ ni Olúwa, bẹ́ẹ̀ ni Olúwa, mo mọ òtítọ́, mo mọ òtítọ́ báyìí, mo rí Kristi, ìhun ó sì di òmìnira, yóò sọ di òmìnira. Nítorí náà wọ́n wí pé ìwọ á ṣe wí pé ẹ ó di òmìnira. Nígbà tó bá ń gbọ́ Ọlọ́run lẹ́nu, tó dàbẹ́ ni wípé bóyá ẹni tó fẹ́ ṣe ìwádìí, tó fẹ́ ṣe àyẹ̀wò, tó fẹ́ wo ẹnikẹ́ni níbikíbi, tí ó jẹ́ pé ìlépa rẹ̀ gan òun ni láti tọ́ Ọlọ́run, kó pe Ọlọ́run níjà, kó mọ́ gbó, ó fẹ́ ṣe àyẹ̀wò lórí gbólóhùn tàbí ọ̀rọ̀ tó jáde látẹnu Kristi tàbí látọ̀dọ̀ Ọlọ́run. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò lè rí nǹkan kan gbà, nítorí wípé ó ń gbìyànjú láti tọ́ ẹni ayérayé sọ́nà. Ṣùgbọ́n Kristi tó bá sọ nǹkan kan tó wá ní bẹ́ẹ̀ ni Olúwa, ọ̀tọ̀ náà, èmi ni mo jẹ̀bi, owó lolùgbàlà, èmi ni ẹlẹ́ṣẹ̀, ìwọ lolùwòsàn, èmi ni aláìsàn, ìwọ lolùdáǹdè, èmi ni ẹni tó wà nínú ìdè. Tó tẹ́wọ́ gbà, tó wí pé bẹ́ẹ̀ ni Olúwa, ó tọ̀nà, èmi ni mo ní ìgbàlà rẹ yóò dé, ìdáǹdè yóò dé, ìwòsàn rẹ, iṣẹ́ ìyanu rẹ yóò dé lórúkọ Jésù.
Àwọn kókó tí a rí dìmú nìyí. Àkọ́kọ́, ìṣàkóso ayé tí a wà yìí fẹ́ dàbí ìgbé ayé àwọn Asíríà àti Íjíbítì. Àwọn ohun tí kò bá ìfẹ́ Ọlọ́run mu yóò wá láti fi wá sínú ìgbèkùn. Ìkejì, ọ̀rọ̀ Ọlọ́run lè darí wa kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òmìnira fún ọkàn wa.
Nawọ́ rẹ sókè níbẹ̀ yẹn. Olúwa, mo fẹ́ ìgbàlà rẹ. Olúwa, mo fẹ́ ìdáríjì rẹ. Báyìí tó bá rọrùn bẹ́ẹ̀, kí ló tó ṣe nísinsìnyí? Kí ló tó fẹ́ fi falẹ̀? Bí Olúwa nínú àánú rẹ̀, nítorí pé òun ni olùgbàlà rẹ, ó sì ń ké pè ọ́ nísinsìnyí, ó wí pé kàn nawọ́ rẹ sókè, jẹ́ kí n mọ̀ wípé ìwọ ń fẹ́ ìdáríjì mi, òmìnira mi, ò ń fẹ́ ìgbàlà látọ̀dọ̀ mi wá. Na ọwọ́ yẹn sókè níbikíbi tó o bá wà. Ò ń gbọ́ ìwàásù náà, bóyá orí rédíò ló ti ń gbọ́, ó yóò wọ́n ń wò ó nípasẹ̀ ẹ̀rọ amóhùnmáwòrán tàbó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbikíbi tó wù kó wà, nínú ilé rẹ ní lórílẹ̀‐èdè tó wù kó wà, ìgbàlà rẹ nísinsìnyí ni bó bá nawọ́ rẹ sókè. Dìde dúró níbẹ̀, dìde dúró, dìde dúró.
Dìde dúró fún Jésù láìsí ìtìjú kankan, láì jẹ́ wípé òun wo àyíká, láì jẹ́ pé òun rò ṣé ìwọ́n wàá gbà pé mo jẹ́ lẹ́ṣẹ̀ láàrin gbogbo àwọn èèyàn báyìí. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Kò sọ fún Olúwa pé mò ń fẹ́ ìdáríjì rẹ, mò ń fẹ́ òmìnira rẹ. N lè sọ ara mi dòmìnira, ìwọ lẹ́nìkan ṣoṣo náà tó lè sọ mí dòmìnira. Mo fẹ́ ìgbàlà, n lè gbára mi là. Tó mo gbàgbọ́, mo jẹ́wọ́ pé ìwọ ni olùgbàlà mi nísinsìnyí. Dìde dúró, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, kọ́lọ́n kó bùkún fún yín. So sì wà níbẹ̀, níbo ló wà? So tún ronú ni, òun ronú nípa rẹ̀. Ó dára bẹ́ẹ̀, gbégbèsè kankan, ó fẹ́ gbọ́, Ọlọ́run fẹ́ sọ ọ́ dòmìnira. Jẹ́ kí ọ̀run kí ó mọ̀ wípé o fẹ́ ìgbàlà Olúwa nísinsìnyí. Bó o ṣe dìde dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ níbi tó wà yẹn fúnra rẹ, láàrin ìwọ àtọlọ́run, sọ fún Olúwa, Olúwa, mo mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo wà nínú ìdè, nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n o ti wá láti sọ mí di òmìnira, mo sì gbà, mo gbàgbọ́, mo ti nígbàlà báyìí, mo gbẹ́kẹ̀lé ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó o sì sọ fún un wípé a ti gbà mí láti dáríjì mí báyìí, n kò sì ní lọ sínú ẹ̀bi mi mọ́, n ó tẹ̀síwájú pẹ̀lú Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, agbẹ́kẹ̀lé ìlérí tẹ̀ ti ṣe wípé ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti fi hàn wípé àwọn fẹ́ Kristi láti jẹ́ olùgbàlà ayé àwọn, kó sì jẹ́ Olúwa ayé àwọn. Mo sì mọ̀ wípé ẹ kò ní kọ̀ ẹnikẹ́ni. Olúwa, nínú àánú yín, nínú ìfẹ́ yín, nípa oore ọ̀fẹ́ yín, ẹ gbà wọ́n là olúkúlùkù nísinsìnyí. Ẹ fọwọ́ kan ayé wọn, ẹ yí ayé wọn padà, ẹ fún wọn ní òmìnira pé ìdálẹ́bi àti ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn yóò di mímú kúrò pátápátá. Ẹ fi ìdí ayọ̀ ìgbàlà àti àlàáfíà tí ó kún àti ìgbé ayé ọ̀tun ti ìgbàlà, ẹ fi múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ ọ̀kan náà títí láéláé. Ẹ sọ wípé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Jésù Kristi, olùgbàlà, olùdáǹdè, olùràpadà, olùwòsàn, oníṣẹ́ ìyanu ńlá, ọ̀kan ni yín lánàá, lónìí àti títí láéláé. Ohun tẹ́ ẹ ti ṣe látẹ̀yìnwá, Olúwa, a gbà yín gbọ́ wípé ẹ tún lè ṣe nísinsìnyí. Olúwa, olúkúlùkù tí ó bá ní ìpèníjà èyíkéyìí, ìfọ́jú ni bí, ìdítí ni bí, odi ni bí, Olúwa, mo gbàdúrà pé nínú agbára ńlá yín, ẹ fi ọwọ́ kàn wọ́n kí ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ike tó wà lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpákè, ìju, ohunkóhun tó wú ní ìhàkíhà nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà, ẹ mú wọn kúrò báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn tó wà nínú bíi kánsà, gba ìwòsàn lórúkọ Jésù. Ẹni tó ní àrùn HIV, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àrùn tó mú àwọn ènìyàn nítorí ẹ̀jẹ̀ tí kò péye tí wọ́n fi ní kúfọ̀láǹdé, Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ ṣe iṣẹ́ ìyanu ìṣẹ̀dá fún wọn lọ́kùnrin tàbí lóbìnrin pé bó gba ìwòsàn wọn báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n jẹ́ arọ tàbí wọ́n ní àrùn rọpárọsẹ̀ Tàbí wọ́n ní egungun tó ṣẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn báyìí, ẹ tún egungun wọn ṣe padà, kẹ́ ẹ fún wọn ní agbára àti okun ipá láti dìde kí wọ́n rìn lórúkọ Jésù. Ohunkóhun tó wù kí orúkọ àìsàn rẹ kó jẹ́, ohunkóhun tó wù kó jẹ́ àpèjúwe ìpọ́njú rẹ, mo sọ̀rọ̀ ọ̀rọ̀ agbára sínú ayé rẹ báyìí. Gba ìwòsàn lórúkọ Jésù. Níhìn yìí lórí rédíò, tẹlifíṣàn ni wọ́n ti ń wò nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbikíbi tí a ti so papọ̀ pẹ̀lú ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé, iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ níbi gbogbo báyìí. Ìfarahàn agbára ńlá ní ibi gbogbo báyìí o. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ẹ̀rín sí ẹnu ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Ẹ sì ti rí wípé ọ̀pọ̀ ìgbà ni a máa ń bẹ̀rù níbi tí ò sí ẹ̀rù. Ṣùgbọ́n bàbá tọ̀ Kristi Jésù wá, ó máa ń ṣe ìrànlọ́wọ́, ó máa ń ranni lọ́wọ́ nígbà gbogbo. Bí ẹ ti rí ẹ̀kọ́ kọ́ ní òní yìí, ohun tí ẹ rí dìmú, inú wa máa fẹ́ dùn láti rí pé a gbọ́ láti ọ̀dọ̀ yín wá. Ẹ lè fi èyí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Tẹ́ bá fi èyí ṣọwọ́ sí wa, inú wa máa dùn, a lè mọ bí ẹ ti ń dàgbàsókè. A tún fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. A fẹ́ sọ bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì tí ọ̀tẹ̀ yìí ó ti súnmọ́ tòsí. Jọ̀ọ́ rí i pé o jẹ́ olùkópa. Rọ àwọn ará àti ọ̀rẹ́ rẹ kí àwọn pẹ̀lú kó darapọ̀. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìbùkún Ọlọ́run á ṣàn kàn ọ́ lórúkọ ńlá ti Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.